Mo gbọ́ pé wọ́n ní wèrè kan jáde pé ó so aṣọ ẹ̀wọ̀n mọ́rùn, ó wá ní tí bàbá òun bá dé sórí ilẹ̀-èdè Nàìjíríà, pé daddy òun àti mummy òun máa ṣẹ̀wọ̀n. Mo mọ̀ pé kì í ṣe olóyè Sunday Ìgbòho ni ó ń bá sọ̀rọ̀. Mo mọ̀ pé bàbá ẹ̀ àti ìyá ẹ̀ ló ń bá sọ̀rọ̀. Ọ̀gbẹ́ni tó sọ̀rọ̀ yẹn, wò, ṣé dandan ni kó wọ sùntánà ni? Next time tí n bá tún padà gbọ́ pé orí vision, ojú ẹ̀ méjèèjì máa fọ́ dànù ni.
Àwọn kan wà tó jẹ́ pé bí wọ́n bá ríran síyàn, wọn kì í fọgbọ́n sọ ọ́, wọ́n máa ń sọ ní ìsọ tó jẹ́ wípé a máa mú ọ̀rọ̀ tá bá wọn. Òun náà ni Saheed Ire fi òkò ọ̀rọ̀ ránṣẹ́ sí wòlíì aláṣọ funfun kan tó rí vision wípé bí olóyè Sunday Igbòho Òòṣà bá wá sí Nàìjíríà, ṣe mọ̀ pé olóyè Sunday Igbòho Òòṣà ń bọ̀ ní Nàìjíríà láti wá sin màmá wọn tó dolóògbé ní gbogbo ìgbà tí wọ́n ṣe struggle lọ, tí wọ́n ṣe struggle bọ̀ ńgbà yẹn. Ó ní tí olóyè Sunday Igbòho Òòṣà bá wá sí Nàìjíríà o, wípé olóyè Sunday Igbòho Òòṣà máa ṣẹ̀wọ̀n. Òun náà ni Saheed Ire wá ta mọ́ pé ah, ṣé nǹkan ò ṣe wòlíì yìí ni, wípé báwo ló ṣe máa sọ irú ọ̀rọ̀ burúkú báyẹn pẹ̀lú gbogbo struggle tí olóyè Sunday Igbòho Òòṣà ti go through lórí ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá. Saheed Ire fi àwọn ọ̀rọ̀ kan ránṣẹ́ sí o tẹ́ ẹ ní láti gbọ́. Saheed Ire wá tún sọ̀rọ̀ kan nípa President Bola Tinubu lórí ọ̀rọ̀ Sunday Igboho àti Yorùbá Nation. Ó yẹ kí ẹ gbọ́rọ̀ yìí nítorí ọ̀rọ̀ tó lágbára ni o, ọ̀rọ̀ tó kan gbogbo ọmọ Yorùbá pátápátá ni o. Mò ń bọ̀. Welcome to crossblog XTV. Remember to like, share and follow us. Ẹ já gbọ́ ohun tí Saheed Ire fi ránṣẹ́ sí ẹni tó ríran sí olóyè Sunday Igboho Òòṣà.
Mo gbọ́ pé wọ́n ní wèrè kan jáde pé ó so aṣọ ẹ̀wọ̀n mọ́rùn, ó wá ní tí bàbá òun bá dé sórí ilẹ̀-èdè Nàìjíríà, pé daddy òun àti mummy òun máa ṣẹ̀wọ̀n. Mo mọ̀ pé kì í ṣe olóyè Sunday Ìgbòho ni ó ń bá sọ̀rọ̀. Mo mọ̀ pé bàbá ẹ̀ àti ìyá ẹ̀ ló ń bá sọ̀rọ̀. Ọ̀gbẹ́ni tó sọ̀rọ̀ yẹn, wò, ṣé dandan ni kó wọ sùntánà ni? Fáwọn tó mọ sùntánà wọ̀ sílẹ̀, jẹ́ kó wọ̀. Ọ̀gbẹ́ni, kí ló ṣe ẹ̀? Lára ẹ̀ ò balẹ̀, kí ló ṣe ẹ̀? Ṣé gbogbo yín náà lẹ́sọ̀ pé olóyè Sunday Igboho máa lọ, àwà lẹ́yìn ẹ̀? Ṣé mọ̀ pé olórí ibú tó jáde tó sọ̀rọ̀ ẹ̀, ó wà lára àwọn tó ṣe okùnfà ìdọ̀tín sínú Yorùbá Nation? Case ẹ̀ méjì wà lọ́wọ́ mi. Mummy tẹ gbowó lọ́wọ́ ẹ̀ tẹ́ padà gbé call wọn mọ́.
Gbogbo ẹ̀yin tẹ́ ń rèrè kúrì, ẹ̀yin ni Saheed Ire ń bá wí o.
Mo tún ní confirm ẹ̀ lọ́wọ́ tó bá jáde, tó bá sọ pé ó fẹ́ bá mi jiyàn, màá bẹ sí gbogbo ayé.
Ẹ lọ tọwọ́ ọmọ yín baṣọ o.
Gbogbo àwọn tẹ, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ kí n frustrate láti jáde gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe, torí pé ẹ fẹ́ báyé Yorùbá Nation jẹ́, ẹ fẹ́ kó succeed. Irinṣẹ́ burúkú ni yín nínú Yorùbá Nation. Ẹ kì í ṣe ẹni àwòkọ́ṣe, ẹ kì í ṣe ẹni tí àwọn èèyàn ń wò tínú àwọn èèyàn máa dùn. Ẹ tún bọ́ síta ń sìn, olórí burúkú ara yín. Ẹ tún náà rí iná ìran yẹn máa pàyà ẹni ó ní ṣoríire. Ìwọ 419 olórí burúkú yìí, àbó fẹ́ ṣorí burúkú, fẹ́ ṣòfò ṣá. Mo force ara mi láti bọ́ síbì kan ni because ojú ọ̀nà wọn bẹ́ẹ̀ bí mo ṣe wà yìí, mo ń ṣiṣẹ́ ni. Orun kùn mí, mo yẹ jókòó yẹ wò. Tóun bá ti ń kùn mí díẹ̀, nǹkan tí màá tún fi tajú lélẹ̀ pé kí n má bàa sùn, because tí n bá sọ pé aago 9 ni, mi kì í fẹ́ kó dago 10. Gbogbo yín lẹ mọ̀ mí, àfẹn tí ò bá tí bá mi dòwò pọ̀ rí. Ẹnu iṣẹ́ ni mo wà, mo ń rìn tèmi káàkiri ni. Kí ló dé, ọ̀gbẹ́ni? Lọ wá ṣẹ̀ṣẹ̀, lọ wá ṣẹ̀ṣẹ̀. Tẹ́ ẹ̀ bá rí nǹkan kan ṣe mọ́ online, kẹ́ kórí burúkú yín dànù. Lọ wá iṣẹ́, lọ wá iṣẹ́ tó mọ́ máa polówó online, táyé máa mọ̀ ẹ́ mọ́. Àwọn tó ti ń ta ẹja online wọ́n wà, àwọn tó ti ń ta ata online wà, bíríkìlà tó ń ṣe bíríkìlà tó ń tá máa ṣiṣẹ́ báyìí tá dẹ̀ gbéra ẹ̀ sọ. Ayé ti já, àwọn ayé ti lu jára. Iṣẹ́ tó bá ń ṣe, gbé wá online. Ẹ yé rìnà orí burúkú mọ́. Ìran tó ìran tó rí sínú ayé ara ẹ̀ bó ṣe máa better fún ẹ.
Gbogbo ẹ̀yin tẹ́ ń rèrè kúrì, ẹ̀yin ni Saheed Ire ń bá wí o.
Ìran tó rí látọjọ́ yìí bó ṣe máa dáa fún Nàìjíríà.
Ẹ lọ tọwọ́ ọmọ yín baṣọ o.
Ìran tó rí sínú ayé ara àtàwọn ẹbí tiẹ̀ gan tẹ́rùn pa káàkiri. Kí ló ń ṣe yín? Kí ló ń ṣe yín? Tára ẹ̀ ò balẹ̀. Orí ẹlẹ́dàá olóyè Sunday Igboho kò ní jẹ́ kán ṣẹ̀wọ̀n o, kò sí problem o, because tá a bá ní ká wo fíìmù yìí from the beginning, àtòrí ìkànṣe kan lọ́lọ́run. Ète tí wọ́n lò ní ayé Awólọ́wọ̀ tí wọ́n jẹ́ kí bàbá yẹn rí ṣe, ète tí wọ́n lò ní ayé Abíọ́lá tí wọ́n jẹ́ kó débẹ̀, wọ́n rí ète yẹn lò ní time bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Tí wọ́n bá mọ̀ nǹkan tó ń pè ní politics, ọ̀dẹ̀ ni ẹ́, ó yan ọ̀dẹ̀ ni, kò yé. Tí wọ́n bá mọ̀ nǹkan tó ń pè ní politics pé ó yá, ìwọ gbabí, ẹ̀yin ẹ gbabí, Yorùbá one voice.
Tó bá ti di stage kan báyìí ní orí ẹ ò pé o mọ̀gàn tó ń pè ó kọ ó àti ẹ̀ mọ ẹni tó tiẹ̀ kó orun wèrè sí yín lórí, tẹ̀ kọ̀ dàbí wèrè, tẹ̀ dàbí alágànná. Ẹ lọ fara yín balẹ̀, ọ̀gbẹ́ni. You see nothing. And if it is any issue tó lóye Sunday Igboho gan bá dé gan, tó bá jẹ́ pé ó ní any issue láàrin Yorùbá, ní tí Yorùbá ló máa jẹ́ issue yẹn kéré gan. Ó lọ́pọlọ ni. Ẹ ṣé àgàmúnáná ní bàbá Tinubu ń sọ ni? Wọn wà nílẹ̀ nìkan àbẹ́yàn méjì tó máa jẹ́ lójú tì fún, tó máa pàṣẹ pé Bọ́lá, bá mi má disturb ọmọ ìfilẹ̀. Ṣé rò kó dàbí ẹ̀yin tó yẹ pé ẹ̀ lẹ́kọ̀ọ́ lé ẹ̀ lẹ́kọ̀ọ́ ta ẹ̀ tiẹ̀ ní láárí ẹ̀ jẹ́yàn? Ẹni tó bá sọ pé Bọ́lá Ahmed Tinubu ò da, àbí lágbájá ò da, àbí tàbẹ̀dò já, ṣé bàbá tiẹ̀ dá ní bàbá tiẹ̀ ní bàbá tiẹ̀ òjò lórí?
Gbogbo ẹ̀yin tẹ̀ rírì kúrì Ẹ̀yin ni Saheed Ire ń bá wí o.
Ọlọ́run ní pé wọ́n dá ló ṣe fi wọ́n sípò yẹn. So sinmi ara ẹ, kó yé pariwo kí lórí social media jáde.
Ẹ lọ tọwọ́ ọmọ yín baṣọ o.
Ẹni tó rí future fún wa ní, ẹni tó rí good vision fún wa lọ́jọ́ iwájú pé ah, ìyà máa jẹ wá tá a bá sì wà lọ́wọ́ Fúlàní. Now we satisfying what is happening in Nigeria now. Ìdí ni pé àti military àti custom àti everywhere ní Yorùbá náà ti ń bá wa shock Yorùbá. Àwọn ẹ̀gbọ́n wa, àwọn ẹ̀jẹ̀ wa náà shock síbẹ̀. Ẹ̀rù bà wá mọ́. Kọ́kọ́ jọ oore temporary sì ní kán jẹ́ kó di oore permanent, ká dàbí ọgbọ́n, kán wá nǹkan tí àwa náà tí Yorùbá máa fi ní agbára. Má máa wá sórí social media wá rí vision mọ́. Ṣé lórí burúkú ni ẹni? Kí ló ń ṣe ẹ́? Kí ló rí ẹ́? Lọ́fàrà ẹ balẹ̀, ọ̀gbẹ́ni. Gbogbo ayé, gbogbo Yorùbá ló mọ ìjà tó lóye Sunday Igboho jà, tó kò ṣókùnkùn sí anybody, àfẹn torí ẹ̀ bá dàrú, tó bá ti ya wèrè nìkan ló kù. Àtòrí ìkànṣe kan wá lọ lọ́hùn, apariwo lọ́tún òsì dẹ̀ yọ. Ó wá kù sọ́wọ́ alágẹmọ tó ti bímọ tán àti gbọ́mọdé ò gbọ́dọ̀ níra. Ọgbọ́n ló kù. Ọgbọ́n tó dẹ̀ kù ní kékí gbogbo Yorùbá kájọ fọwọ́sowọ́pọ̀, àtàwọn olórí wa, àtàwa tá a jẹ́ ọmọ fún wọn, kájọ fọwọ́sowọ́pọ̀. Ibi tí àwọn bàbá wa bá gbé gbà, káwa náà bá wọn gbé gbégbé ní kọ́ má bàa gbé sẹ́ńkù létí ẹ. Òun ló dífá fún èmi kìíní tí mo fi dúró tó lóye, tọ́lọ́wọ́n bá fi dúró ti gbogbo wa pé no, ojú kò ní ti máa. Mo ti mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ń bọ́ lóye Sunday Igboho ya fọ́tò ń gbà yẹn, olórí burúkú lọ́pọ̀lọpọ̀ yín. Mo ti mọ̀, mo mọ̀, mo mọ̀. We know you are all betrayer. Olórí burúkú ni ọ̀jẹ̀ nílé orò, jẹ́ nílé egúngún, wọ̀bìà, olóṣì. Olóṣì ẹ̀dá olóṣì ẹ̀dá ò kí ní option.
Gbogbo ẹ̀yin tẹ̀ rírì kúrì, ẹ̀yin ni Saheed Ire ń bá wí o.
Olóṣì ẹ̀dá kò kí ní option. Owó kékeré máa jọ wọ́n lójú, ipò kékeré dára á máa gùn wọ́n gàràgàrà.
Ẹ lọ tọwọ́ ọmọ yín baṣọ o.
Ẹ ti mọ̀ pé poverty, ìyà ń jẹ ilé yìí. Tí n bá fẹ́ tajà níbi tó wò mí bá kú 5,000, tó yẹ kó ọjà 450,000 ló fẹ́ rà, màmá jẹ́ kó yẹ pé kó jẹ́ kó pé. Kì í ṣe poverty lèèyàn fi ń ṣe life. Try to blend yourself, create yourself into blessed way. Ọlọ́run ti dá ẹ, túra ẹ dá sí dáadáa. Ọ̀gbẹ́ni, lọ wáṣẹ́ ṣe. Gbogbo yín tẹ̀ ẹ bá sọ pé ẹ rí vision lórí burúkú kan, ẹ lọ wáṣẹ́ ṣe. This message that you post outside is very wrong, because what is going on yàtọ̀ sí nǹkan tó ti ẹ̀ jáde tó ń sọ pátápátá. Olóyè Sunday Igboho tí wàá wò kó yá, kí lòun tún lè ṣe tí gbogbo ẹ̀yin aráyé tún máa túmọ̀ pé òkè kò sí problem mọ́. Wọ́n tún jáde, wọ́n tún apologize. Ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá rí vision. Sórí ẹ̀ burú ni. Tẹ̀lé wọn wá sí Ìgbòho kó wá mú olóyè, tẹ̀lé wọn wá. Ah, lórí system mo ṣe wà, kò nídìí ariwo. As in, ẹ understand, kò nídìí ariwo. Tó bá mọ̀ pé wọ́n ló fẹ́ mú olóyè, tẹ̀lé wọn wá. Ṣùgbọ́n ṣèbí Buhari kó babaláwo mẹ́ta wá pẹ̀lú àwọn DSS ń gbà yẹn, ìwọ kàn tẹ̀lé wọn wá, wàá mọ̀ pé ẹni tí ò tó ní náà tó ń dènà dé ni àjẹkún ìyà nílùú wọn máa ń jẹ. Tẹ̀lé wọn wá jọ, torí ọ tó o bá ti tẹ̀lé wọn wá, kò ní dáa fún wọn. Ẹ̀rọ lórí burúkú nìyí. Tọjọ́ tí n bá padà gbọ́ pé bọ́ọ̀tà ẹ̀rí vision lórí burúkú, ó wù mí kí n rí yín wọ́n nà wọ́n ká nà yín bí wèrè. Àbó lórí burúkú nìyí ní ṣá. Kì í ṣẹ̀yìn fans ni mo ń sọ. Ọ̀gbẹ́ni tó lọ jáde, tó lọ ń sọ̀rọ̀ kàtọ̀kàtọ̀, jẹ́ kó rí ẹ pé o, jẹ́ kó rí ẹ pé o mọ nǹkan tó ń ṣe o. Àsìkò gbogbo eléyìí tẹ́ ṣe wèrè ti tó o. Tẹ́ ń rí iná òpó mẹ́ta lẹ́kọ̀ọ́, ẹ̀ ń rí iná gbogbo ẹ̀ mú kàn wò yín gbà.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń rèrè kúrì, ẹ̀yin ni Saheed Ire ń bá wí o.
Ẹ fi gbogbo yẹn fi ń scam àwọn èèyàn, ẹ ń scam àwọn èèyàn.
Ẹ lọ tọwọ́ ọmọ yín baṣọ o.
Ẹ jẹ́ kó rí yín lọ máa pé o. Ẹ rí vision sínú ayé ẹ, báyìí ẹ ṣe máa da. Rí vision bó ṣe máa bọ́nú ìdè tó wà. Ẹ rí vision bí báyé gbogbo àwọn ọmọ ẹ ṣe máa lójútu àtìyàwó ẹ, kó yé ṣe rádaràda mọ́ online. Ọ̀gbẹ́ni, ṣé ẹ ṣì wà ní position àtùpà tó ń tanná wo ayé tí ò tanná wò di ara ẹ̀? Torí àwọn tẹ́ fẹ́ gbá ní public, orí yín burú. Next time tí n bá tún padà gbọ́ pé orí vision, ojú ẹ méjèèjì máa fọ́ dànù ni. Vision tó ibi tó ti rí vision yẹn, ojú ẹ máa fọ́ dànù. Má jẹ́ ń gbọ́ láyé ẹ̀ mọ́ pé orí vision sẹ́nì kankan. Ẹ fọlóyè Sunday Igboho lẹ̀.
Òun náà nìyẹn o. Ẹ̀yin èèyàn, ẹ drop comment yín lórí ọ̀rọ̀ yìí. Remember to like, share and follow us. Thanks for watching.